A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ Bọ́lá Tinubu ti gbóríyìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà àgbà Super Eagles fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe níbi ìpele àṣekágbá 2023 Africa Cup of Nations ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Nínú àtẹ̀jáde òní láti ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ Ajuri Ngelale ní Tinubu ti gbóríyìn fún ikọ̀ akọ́nimọ̀ọ́gbá àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe àmójútó ikọ̀ fún iṣẹ́ takuntakun àti ìfarajìn wọn láti ìgbà tí ìdíje ọ̀hún ti bẹ̀rẹ̀, pẹ̀lú gbogbo ohun tí wọ́n là kọjá tí ó mú wọn dé ìpele àṣekágbá. Ààrẹ wá rọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má káwọ́ sọ nítorí àṣeyọrí ńlá ni ó jẹ́ nínú ọkàn Áfíríkà àti lágbàáyé. Ó ní kí wọ́n má jẹ́ kí ìjákulẹ̀ rí ààyè gba ọkàn wọn nítorí a jẹ́ orílẹ̀-èdè ńlá tí ó ní ẹ̀mí ìṣọ̀kan, àsíá Green-White-Green tí ó dúró fún ìdùnnú, ìrètí, iṣẹ́ àti ìfẹ́ tí kò lópin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àwọn èèyàn pàtàkì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ ni wọ́n ti darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè láti kẹ́dùn ikú aláṣẹ Access Holdings Plc, Herbert Wigwe, tí ó di olóògbé nínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú chopper crash ní orílẹ̀-èdè United States ní ọjọ́ Ẹtì. Wọ́n ṣe àpèjúwe olóògbé gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé nínú iṣẹ́ ilé-ìfowópamọ́ tí í ṣe wípé lábẹ́ rẹ̀ ní ilé-ìfowópamọ́ Access gbẹ̀rẹ̀gẹ̀digẹ̀ sí i. Wigwe pẹ̀lú ìyàwóo rẹ̀ Doreen àti ọmọkùnrin Chizi pẹ̀lú alága ilé-iṣẹ́ Nigerian Exchange Group Abímbọ́lá Ògúnbànjọ́ ni wọ́n jọ pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá ọkọ̀ hẹlikópítà tí ó wáyé ní ẹnu ibodè láàárín California àti Nevada. Síwájú àkókò yìí ní ọjọ́ Àbámẹ́ta ní igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar, gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki àti olùdarí àgbà fún World Trade Organization Ngozi Okonjo-Iweala fi ìyàlẹ́nu wọn hàn sí ikú òjijì ọ̀gá iléeṣẹ́ ilé-ìfowópamọ́ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń rìnrìn-àjò. Ní ọjọ́ Àìkú ní ààrẹ, àwọn gómìnà ìpínlẹ̀, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣe àpèjúwe olóògbé gẹ́gẹ́ bí èèyàn àrà ọ̀tọ̀. Ilé-ìfowópamọ́ Access wà ní ìpele 75 nígbà tí Wigwe àti àwọn olùbádòwòpọ̀ọ rẹ̀ jọ rà á. Ní báyìí, Access ti wà ní ọ̀kan nínú ìpele kẹrin àkọ́kọ́ (top four) kí ó tó di olóògbé. Lábẹ́ ìṣàkóso rẹ̀ ní Access Bank rí ìdàgbàsókè ní kíákíá ní èyí tí ó sọ ọ́ di holding company. Olóògbé yìí wà ní ẹni ọdún 36 (36 years) nígbà tí ó pẹ̀lú wọn dá Access Bank sílẹ̀. Ní abẹ́ ìṣàkóso Wigwe ní Access Bank tí ó ti kọ́kọ́ ra Intercontinental Bank tún ra Diamond Bank. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn Ajuri Ngelale nínú àtẹ̀jáde fi ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí Ògúnbànjọ́ tí òun náà wà nínú ọkọ̀ ní ìgbà náà. Ó ní Tinubu fi ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn adarí pàtàkì bí ó ti ṣe àpèjúwe ikúu wọn gẹ́gẹ́ bí àdánù ńlá tí ó kọjá òye ènìyàn. Ààrẹ fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí ìdílé Wigwe, Ògúnbànjọ́ àti gbogbo àwọn tí òfò yìí kàn, bí ó ti gbà á ládùúrà wípé kí Ọlọ́run gba ọkàn-an wọn kí ó sì bu òróró ìtura sí ọkàn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí àwọn olóògbé yìí fi sílẹ̀. Lára àwọn tí wọ́n tún fi ìbánikẹ́dùn ránṣẹ́ la ti rí Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, Peter Mbah láti ìpínlẹ̀ Enugu, Alex Otti láti Abia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìwádìí ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀wọ́ngógó oògùn òyìnbó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yíjú sí oògùn àbáláyé. Nínú gbajúgbajà ọjà Ṣàngó ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn ní Ìyáàfin Ayọ̀ni Ọládípò ti pàtẹ ìṣègùn sórí tábìlì lóríṣiríṣi sínú ike pẹ̀lú àkọlé iṣẹ́ tí wọ́n ń ṣe lára rẹ̀. Káàkiri orílẹ̀-èdè ni àwọn oníbàárà ti ń wá obìnrin ọmọ bíbí ìlú Òṣogbo yìí wá, bí ó ti sọ wípé ọwọ́ ìyáa rẹ̀ ni ó ti kọ́ ọ.
Àbẹ̀wò akọ̀ròyìn sí ilé ìtajà rẹ̀ ni ó ti ṣàlàyé wípé òun ní oníbàárà láti ìpínlẹ̀ Èkó, ìlú Ìbàdàn láì yọ Àbújá sílẹ̀. Oríṣiríṣi àìsàn bíi ìgbẹ́ gbuuru, ẹ̀yìn dídùn, ara ríro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni òun sì máa ń ṣe ìwòsàn sí. Ọládípò ṣe àpẹẹrẹ bí wọ́n ṣe ké sí i kí ó bá wọn ṣe ìwòsàn fún aláwọ̀ funfun kan láìpẹ́ yìí nítòsí tí ó ní ìpèníjà àrùn rọpárọsẹ̀. Ó ní òun tọ́jú ọ̀gbẹ́ni yìí débi wípé ara rẹ̀ ti balẹ̀, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé àwọn tí ó rán kò fi gbogbo owó jíṣẹ́ tán fún un, nítorí ó ti lérò wípé owóo rẹ̀ yóò gara bíi ti òògùn òyìnbó. Bákan náà ni ó tún ṣe àpẹẹrẹ arábìnrin kan tí nǹkan oṣùu rẹ̀ ti dáwọ́ dúró. Ó ní ọkọọ rẹ̀ ni ó wá ṣàlàyé tí òun sì fún un ní àgbo lẹ́yìn tí wọ́n ti pààrà ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ àti FMC ìpínlẹ̀ Èkó tí kò sí àtúnṣe. Ó ní lẹ́yìn tí ìyàwó mu àgbo, kì í ṣe wípé nǹkan oṣùu rẹ̀ wá nìkan, ó lóyún ó sì fi bí ìbejì. Ìyá Alágbo tẹ̀síwájú wípé òun á tún máa ṣe òògùn ìdákọ́lẹ̀ fún àwọn ọkùnrin tàbí nǹkan ọmọkùnrin tí kò bá ṣiṣẹ́ rárá. Ó ní òun á máa da àtòrí àdó papọ̀ mọ́ ataare pẹ̀lú àlàyé lórí lílòo rẹ̀. Ọládípò fi ọwọ́ọ rẹ̀ sọ̀yà wípé àyàfi bí ó bá ní tọwọ́ ayé nínú nìkan ni kò fi ní ṣiṣẹ́. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé iye owó àwọn òògùn ìbílẹ̀ yìí wà láàárín 3,000 náírà sí 5,000. Ó ní ohun gbogbo ti gbówó lórí lórílẹ̀-èdè ni ó mú egbòogi náà hán. Ọládípò ní àwọn àgbo yìí ṣiṣẹ́ débi wípé èèyàn kò lè parí ike kan kí àìsàn tó pòórá. Ó ní ọ̀pọ̀ ni ó ti mọ̀ wípé iye òògùn àbáláyé ò tó ti òògùn òyìnbó. Àǹfààní mìíràn ni wípé ọjọ́ kìí lọ lórí òògùn àbáláyé, ṣùgbọ́n bí ó bá ṣẹlẹ̀ wípé òògùn àbáláyé ò ṣiṣẹ́, á jẹ́ wípé onítọ̀hún ò sá bólóògùn ṣe ní ó sá. Ọ̀pọ̀ ìgbà ni àwọn mìíràn ń lo ìtàkùn igi yálà èèpo rẹ̀ nígbà tí wọ́n bá ń pèlòo rẹ̀. Ẹlòmíràn á máa lo ẹyin adìyẹ àgíríìkì yálà ẹyin adìyẹ ìbílẹ̀. Kò sí bí irúfẹ́ òògùn bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́. Ẹlòmíràn bíi Ọládípò ni Ìyáàfin Kẹ́misọ́lá Báńwò tí ó sọ̀rọ̀ nípa ojú ẹ̀mí òkùnkùn tí ọ̀pọ̀ fi ń wo ìṣègùn àbáláyé. Ó ní àwọn alákọ̀wé náà ti ń lò ó báyìí. Ó ní kì í ṣe ọ̀rọ̀ àwàdà rárá kí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń ta àgbo. Àwọn alákọ̀wé náà ń bá wọn ra ọjà dáadáa. Ará ìlú ń jẹ nínú àǹfààní yìí, ìjọba gan-an mọ rírìi ìgbìyànjúu wọn lórí egbòogi àbáláyé. Ewé àti egbò tí Ọlọ́run dá ni àwọn ń lò, bí àwọn aláwọ̀ funfun náà ṣe ń ṣe nísinsìnyí. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé iye àwọn tó ń kàn sí àwọn alágbo ti pọ̀ sí i látàrí bí owó òògùn òyìnbó ṣe gbówó lórí gọbọi. Ọ̀pọ̀ọ rẹ̀ ni wọ́n ń kó wọlé láti òkè òkun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Alámòójútó Ìjọ Ìràpadà RCCG, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ti sọ wípé orílẹ̀-èdè nílò ìrànlọ́wọ́ ti ẹ̀mí ní kíákíá láti kojú ìṣòro tó ń kojú orílẹ̀-èdè. Pásítọ̀ sọ èyí ní ìpínlẹ̀ Kaduna bí wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Uba Sani. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olùṣọ́-àgùntàn, ìṣòro tó ń kojú orílẹ̀-èdè ju ti ọ̀rọ̀ òṣèlú lọ, ó jẹ́ ìṣòro tó nílò ìrànlọ́wọ́ ti ẹ̀mí kí ó tó di wípé àwọn èèyàn á máa ronú àti gbẹ̀mí ara wọn. Ó ní ó hàn gbangba wípé àwọn adarí ti gbìyànjú tiwọn, agbára wọn ti pin, ìṣòro sì ń tẹ̀síwájú, orílẹ̀-èdè nílò ìdásí láti òkè wá ní kíákíá. Pásítọ̀ ní òun wà ní ìpínlẹ̀ Kaduna láti gba àdúrà fún ará ìlú kí òun sì fún wọn ní ìrètí. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé ìṣòro yìí pọ̀, ó tún lágbára ní àwọn agbègbè kan jura lọ, síbẹ̀ kò sí ohun tí ó lọ títí, láìpẹ́ láì jìnnà ó ní òun ń lọ káàkiri orílẹ̀-èdè, kì í ṣe láti ṣe àgbékalẹ̀ ìsọjí nìkan ṣùgbọ́n láti kó ará ìlú jọ Kí òye rẹ̀ sì yé wọn wípé Nàìjíríà ṣì máa dára bí a bá lè ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ ìjọba tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Kano, Kano State Public Complaints and Anti-Corruption Commission ti gbẹ́sẹ̀ lé ilé ìkẹ́rùsí (warehouse) tí ó kún fún oríṣiríṣi oúnjẹ ní agbègbèe Dawanau ní ìjọba ìbílẹ̀ Dawakin Tofa, ìpínlẹ̀ Kano. Alága àjọ yìí, Ọ̀gbẹ́ni Muhyi Magaji ni ó sọ eléyìí di mímọ̀ fún akọ̀ròyìn ní kété tí wọ́n ti àwọn ilé ìkẹ́rùsí pa ní Dawanau International Grains Market, Singa Market àti Kwari Textiles Market lánàá. Ó ní gbogbo àwọn tí wọ́n ní ilé ìkẹ́rùsí yìí ni wọn kò fi ojú gánní, ṣùgbọ́n àwọn tí wọ́n bá tó ṣí ní oúnjẹ kún inúu rẹ̀ bámú, àwọn oúnjẹ bíi ìrẹsì, pásítà, ṣúgà àti àwọn oúnjẹ mìíràn. Alága ní àwọn ti fi ìwé ìkíyèsí ránṣẹ́ sí àwọn tí ó ní ilé ìkẹ́rùsí yìí wípé kí wọ́n yọjú sí àjọ wọn pẹ̀lú ìgbáradì láti káwọ́ pọ̀nyìn rojọ́ ní ilé ẹjọ́ fún ìwà ìrúfin tí wọ́n hù. Alága tẹ̀síwájú wípé àwọn ti gbé ìgbésẹ̀ láti mú ìléríi wọn ṣẹ lórí gbígbógun ti ìwà kíkó oúnjẹ pamọ́ láàárín ìpínlẹ̀. Ó ní Ọjọ́bọ̀ tí ó kọjá ní àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí, àwọn sì ti kó ipa tí ó lápẹẹrẹ láti gbógun ti ọ̀wọ́ngógó tí ó mú owó àpò ìrẹsì fò lọ sókè látoríi ₦52,000 sí ₦61,000 láàárín ọ̀sẹ̀ kan, àwọn sì ní ìgbàgbọ́ wípé bí àwọn bá tẹ̀síwájú, owó oúnjẹ á wálẹ̀ kúrò níbi tí ó gbé dúró. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayodele ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu lónìí wípé pàṣípààrọ̀ owó náírà sí dọ́là yóò wọ ₦1,700 nígbà tí àpò ìrẹsì yóò wọ ẹgbẹ̀rún lọ́nà 90 náírà ₦90,000. Ó ní kí Tinubu tètè gbáradì fún dùgbẹ̀dùgbẹ̀ ọrọ̀ Ajé tó ń fì lókè bí kò bá tètè wá nǹkan ṣe sí ìṣòro tí orílẹ̀-èdè ń kojú. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ̀ṣọ́ Olúwatósìn buọwọ́ lù ní Ayọ̀délé ti sọ ọ́ di mímọ̀ wípé bí ààrẹ kò bá tètè jí gìrì, ètò ọrọ̀ Ajé kò ní lójútùú títí di ọdún 2026. Bí ó ti gba ìjọba ní ìmọ̀ràn kí wọ́n ṣètò ààbò láti mú kí owó oúnjẹ wálẹ̀, pèsè iná mọ̀nàmọ́ná kí ó sì ṣe ìgbélárugẹ ìpèsè oúnjẹ àti ohun èlò mìíràn láàárín orílẹ̀-èdè, kí owó dọ́là lè wálẹ̀, kí ìrọ̀rùn lè dé bá ọmọ orílẹ̀-èdè. Òjíṣẹ́ Ọlọ́run yìí sọ síwájú sí i wípé gbogbo ìgbésẹ̀ tí ìjọba yìí ti gbé kò lè ṣe àǹfààní kankan fún orílẹ̀-èdè, yóò túbọ̀ máa pa kún un ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.